Ẹ̀yin tèmi, ẹ̀rí nǹkan bí àgbáyé ìràwọ̀ Venus ó ti fẹ́ rápálá wọnú ìràwọ̀ iná tó kanranyan Aries, tó sì jẹ́ pé ààyè ìràwọ̀ Aries tó wọlé sí gangan jẹ́ ààyè tó ṣe é pé yóò ti bá olúkúlùkù mu pẹ̀lú bí Ọlọ́run bá ti ṣe ṣẹ̀dá kálukú wa. Ìràwọ̀ yìí máa bí owó fún ọ̀pọ̀lọpọ̀, á bí ire fọ́pọ̀lọpọ̀, á bí àánú fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Látọjọ́ Friday tí ń ṣe March 6 ọdún 2026 tá wà nínú ẹ̀ yìí láti wọlé sínú ìràwọ̀ iná tó kanranyan Aries, tí a sì wà ń bẹ̀ títí di March 30 ọdún tí a wà nínú ẹ̀ yìí bákan náà, tó jẹ́ pé nínú ìràwọ̀ iná tó kanranyan Aries gangan tó fẹ́ wọ̀ yìí, á jẹ́ kí àwọn tó ń lò ìràwọ̀ yìí kí wọ́n dáyọ yàtọ̀ láwùjọ. Gbogbo ènìyàn pátá ló máa nífẹ̀ẹ́ wọn, ìrínisí wọn á máa jọni lójú púpọ̀, á máa ṣènìyàn bí ìgbà pé jẹ́ ti ẹ̀bẹ́ ní sọ̀rọ̀ àrímá lè kájú kúò làwọn oníràwọ̀ iná tó kanranyan Aries máa jẹ́ lásìkò yìí tó ṣe ń pàkókò yìí gan. Àwọn tó single ṣeé ṣe kí wọ́n pàdé ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ tí wọ́n wà farabalẹ̀ select èyí tí ó ṣeé ṣe kó bá ṣẹ̀dá wọn múnú wọn. Á bí àwọn àǹfààní ire owó èyí táwọn Virgo ṣiṣẹ́ fún, á bí ire owó fún wọn ní àkókò yìí. Àwọn tó ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo, wọ́n á ráwọn àǹfààní jẹ látara bí olólùfẹ́ wọn tàbí látara àwọn tó rọ̀gbà yí wọn ká. Kódà wọ́n lè ráǹfààní jẹ látara mọ̀lẹ́bí lásìkò yìí púpọ̀ púpọ̀. Kódà àwọn risk kan wà táwọn Virgo máa take lákòókò yìí tó ṣe é pé á bí oore tá bí owó fún wọn púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni bí owó bí owó la máa ṣe oníràwọ̀ omi tí kì í ru Pisces. Tí ó bá ti jẹ́ ọ̀rọ̀ owó fóníràwọ̀ omi tí kì í ru Pisces, kò jẹ́ nǹkan kan. Owó báyìí làwọn máa nífẹ̀ẹ́ sí púpọ̀ lákòókò tí a máa ní Venus in Aries yìí. Single tó ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tí ó pàdé olólùfẹ́ tiẹ̀ lákòókò Venus in Aries yìí, kó lọ yẹra ẹ̀ wò dáadáa o, kí ó lọ ṣe àyẹ̀wò, kó lọ wò ó bóyá lótìtọ́ àti lódodo òun lórí ọkọ àbó òun lórí aya. Tó lásìkò yìí, ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ Libra, ẹ̀yin tẹ̀ wá ń lé ọkọ gan àbẹ́yìn tẹ̀ ti níyàwó, ṣeé ṣe kí àwọn kan tún sì máa ní wọ́n ń kọnu sí yín lásìkò yìí, ká máa tí sẹ́yìn tẹ́ jẹ́ single. Tó sì jẹ́ pé lásìkò yìí ìdí oníràwọ̀ Leo lè má fẹ́ mọ́lé, torí bí kọ́ travel, bí kọ́ rìnrìn àjò, bí kọ́ lọ́wọ́ bí kan, bí kọ́ lọ gbafẹ́ lá máa ṣe wọ́n. Àwọn ohun tá máa wẹ̀yìn tẹ̀ ń lòràwọ̀ Leo púpọ̀ púpọ̀ lásìkò tí a máa ní Venus in Aries yìí nìyẹn. Àwọn connection kan máa dìde fóníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini. Ẹ lo opportunity àsìkò yìí láti seize opportunity èyíkéyìí tó bá tara connection kan dìde. Opportunity lè wáyé látara ọ̀rẹ́, ó lè wáyé látara àwọn tí ẹjọ́ ń bára ṣe. Lẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ máa ráǹfààní jẹ dáadáa lára èèyàn lákòókò Venus in Aries yìí. Oníràwọ̀ omi agbára Cancer, iṣẹ́ tí yín báyìí lè fẹ́ gbájúmọ́ púpọ̀ púpọ̀. Bí kẹ́ ẹ ṣiṣẹ́, bí kẹ́ ẹ ṣiṣẹ́ lá máa rí. Iṣẹ́ yín lẹ máa fẹ́ mójútó, ẹ máa fẹ́ pa gbogbo nǹkan tì bí ìgbà pé iṣẹ́ yẹn gangan lá máa wùn yín jù láti falẹ̀ mọ́. Gbogbo ambition yín, gbogbo plan tẹ ní pátá lẹ́ẹ̀ máa lé bí ó ṣe fẹ́ dára. Bẹ́ẹ̀ sì lẹ tún máa fẹ́ máa jẹ́ kiri ní tiyín kó tayọ. Ipò yín láwùjọ, ẹ máa fẹ́ kó kà màmá dáadáa lásìkò yìí. Tó sì jẹ́ pé gbogbo iṣẹ́ tí Scorpio ń ṣe pátápátá náà ni wọ́n máa múra lé lórí, ni wọ́n máa falẹ̀ mọ́. Kò ní nira fún wọn láti ṣiṣẹ́ kíṣẹ́, kò ní sí pé bóyá wọ́n ṣiṣẹ́ kan lọ́wọ́, wọ́n wá ń kanra lórí iṣẹ́. Tí ìdùnnú tayọ̀ báyìí ní Scorpio a máa fi gbájúmọ́ṣẹ́ wọn ní gbogbo àkókò yìí. Ìgbafẹ́ sì máa pọ̀ fún Sagittarius. Gbogbo nǹkan tó bá tẹ́ Sagittarius lọ́rùn lásìkò yìí ni wọ́n máa fẹ́ máa ṣe. Kódà àwọn ọmọdé máa nífẹ̀ẹ́ sí Sagittarius púpọ̀, táwọn náà sì nífẹ̀ẹ́ sí ọmọdé. Ìwà Sagittarius lásìkò yìí gan bí ìwà ọmọdé máa fẹ́ pọ̀ nínú ìwà wọn lásìkò yìí. Gbogbo ohun tí Sagittarius bá ń ṣe lásìkò yìí, bí àwàdà, bí ẹ̀fẹ̀ ni wọ́n máa fi ṣe é. Tó ṣeé ṣe kẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ erùpẹ̀ léroko Capricorn, kẹ́ máa tún lè ṣe, kẹ́ máa ṣe nǹkan tó máa tún jẹ́ kí ilé yín kó tún tayọ sí, kó tún dùn rí fún àlejò púpọ̀ lásìkò yìí. Tọ́pọ̀ yín sì tún máa gba àwọn àlejò kan nínú ilé yín ní àwọn àkókò March 6 wọ March 30 yìí. Ọ̀rọ̀ oníràwọ̀ Aquarius máa dùn alárinrin, á dùn bí oyin, á dà bí oyin báyìí ní àkókò tí à ń sọ yìí, tó ṣe é pé gbogbo nǹkan tó bá ń sọ báyìí á dàbí ìgbà pé wọ́n rìnyàn létí púpọ̀ púpọ̀. Ẹ lè fi ọ̀rọ̀ ẹnu yín kẹ́ fi ráwọn àǹfààní dáadáa, kẹ́ fi ráwọn àǹfààní kó jọ ní àsìkò tí à ń mẹ́nubà yìí púpọ̀. Ní paríparí, ní pàpàǹbarì, kí Taurus wá kíyèsára pẹ̀lú secret relationship, tó ṣeé ṣe kí secret relationship fẹ́ pọ̀ fẹ́yìn tẹ̀ ń lò àwọn Taurus láwọn àkókò tí à ń mẹ́nubà yìí. Kódà ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín gan kò ní jọ bí ìgbà pé ẹ̀ ní máa fi bẹ́ẹ̀ máa fìfẹ́ hàn síta fún wọn. Inú báyìí nífẹ̀ẹ́ olólùfẹ́ yín á máa gbé lórí ibùsùn gan. Ó ṣeé ṣe kó ṣe é pé ringtone yín ò ní jáde rárá rárá. Èyí ṣeé ṣe kó máa sọ olólùfẹ́ yín bí ìgbà pé lágbájá ṣò nífẹ̀ẹ́ mi mọ́ ni, kí ló dé tó fìfẹ́ hàn sí mi mọ́? Kò rí bẹ́ẹ̀, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́yìn Taurus á máa ṣe ní àsìkò tí à ń mẹ́nu bà yìí, inú yín báyìí ni a máa gbé pàápàá sáwọn olólùfẹ́ yín.
Ẹ̀yin tẹ́ ń wò mí pátẹ́, bá ń ṣe fídíò yìí kó jẹ́ òlú àtàǹfààní fọ́pọ̀ ènìyàn, kẹ́ sì má gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe sórí YouTube channel wa, Ìṣẹ̀dá TV. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí lónírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire o.